Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fòótọ́ inú jáwé. Mo sì kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fi òtítọ́ inú wagbò. Mo á kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire ńlé lóko káàkiri gbogbo àgbáńlá ayé, ọ̀dẹ̀ ọ̀dà bí. A ti jáde ńlé lónìí. Òní ọjọ́ àánú, àánú Ọlọ́run kò ní fò wá ru. Yóò máa tẹ̀lé wa káàkiri gbogbo ibi tá a bá ń lọ ni. Àmín. Orúkọ mi ni Lukman ọmọ Àyándáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ọ̀yá, ẹ wá nǹkan kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ ká kọ́gbọ́n látara dúkìá Ọlọ́run tó fi ta wá lọ́rẹ. Ẹ jẹ́ ká kọ́gbọ́n. Àwọn àrùn kan máa ń ṣẹlẹ̀ sí àwọn obìnrin, àwọn ìyá wa. Nǹkan oṣù ẹlòmíì yóò máa ṣe ségesège. Tẹlòmíì ò tiẹ̀ dá gbáú lọ́jà àìpé. Ẹlòmíì ò ní ti wọ menopause. Nǹkan oṣù rẹ̀ yóò lọ, yóò cease. Tó, ọ̀yá, ẹ mú gègé yín kẹ́ kọ sáyẹ́ǹsì àwọn baba wa yìí lẹ̀. Báwo là á ti ṣe é? Ẹ bá mi wá egbò làpálàpá. Wọ́n lè pé làpálàpá pupa àbí funfun, làpálàpá funfun. Ẹ wá egbò ìdí rẹ̀, ẹ fọ̀ ọ́ nù dáadáa, ẹ gé kéékèèké, ẹ kó sínú òrù tá a fi kàgbo. Kánbílálà tó tóbi dáadáa díẹ̀, ẹ gé pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ dà á sí i. Ẹ̀rù ẹ̀là, ẹ jẹ́ kó tó bí ẹ̀kúnwọ́ báyìí, ẹ dà á sí i. Ẹ ti dà á sí i. Ìkódẹ mẹ́ta, ìkó dídẹrẹ́ mẹ́ta, a fi tẹ́lẹ̀ òrù yìí kó tó di pé a máa kó àwọn egbò lé. Ìkódẹ mẹ́ta yìí là á kọ́kọ́ kó sísàlẹ̀ òrù. A kó egbò làpálàpá funfun, a kó lé lórí. A wá fọ́ kánbílálà, a fọ́ pẹ́pẹ́pẹ́, a dà lé lórí. A wá ṣẹ̀ mú ẹ̀rùn ẹ̀là bí ọwọ́ kan tá a ti bù, a kó lé lórí. Egbò làálì, igi làálì, egbò rẹ̀, a tọ́jú ẹ̀ yó pọ̀ díẹ̀. Èèpo igi àgànwó, àwọn ẹlòmíràn á pè é ní ọ̀gànwó, a tọ́jú ẹ̀. Tá a bá ti wá tọ́jú ẹ̀, tá a fi gbogbo ẹ̀ tẹ́lẹ̀ ìkòkò, pòròpórò ọkà bàbà, pòròpórò ọkà bàbà, òun ni ó wà lókè rẹ̀. A wá sè é, a sè é, ẹni náà jẹ́ kó máa mú. Á ní agbára Ọlọ́run, nǹkan oṣù rẹ̀ ó dé. Nǹkan oṣù rẹ̀ yóò dé. Ẹ dán wò. Sáyẹ́ǹsì àwọn àgbàlagbà ni. Ọ̀ pọ̀fọ̀, ẹ lọ ṣe é. Gbogbo ẹni tó bá ṣe é kò ní gbòdì lára yín. Ṣùgbọ́n kó bá lè jẹ́ fún ọ, ó kéré tán èèyàn mẹ́ta fi ṣe sàárà fún wọn. Sàárà làwa fi ṣe fún yín, ìwọ náà fi ṣe sàárà fún ó kéré tán èèyàn 10. Ẹ dán wò, yóò bára mu. Orúkọ mi ni Lukman ọmọ Àyándáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ọ̀yá, ẹ mú nọ́mbà yìí, ẹ mú ọ́dọ̀. Nọ́mbà yìí kí ló wà fún? Ìwọ tó fẹ́ ìtọ́jú ara nílànà ewé àtegbò, tó fẹ́ kàn sí wa, tá a bẹ̀ ṣe, ìwọ ni nọ́mbà yìí wà fún o. Ìwọ tó fẹ́ béèrè nípa ìrìn àjò rẹ, ìwọ ló wà fún o. Ẹ̀hẹ́. Ẹ dákun, ẹ ka iṣẹ́ kan, ẹjọ́ ló ní kinní kan nú, má torí ẹ pè mí ní dá ọ lóhùn. Àwọn tí nọ́mbà mi wà fún, àwọn ni mo torí ẹ̀ fi lẹ̀ yẹn. Tó bá fẹ́ join WhatsApp group, oríṣi méjì mo ní. Public ń bẹ, Private ń bẹ. Ìwọ tó bá wà ní private, o láǹfààní àti máa béèrè ohun tó bá wù ọ́ nínú private room. Owó ni wọ́n fi ń wọ bẹ̀, kì í ṣọ̀fẹ́ o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ 5,000 ni. Ẹni tó bá wà níbí Benin, sẹ́mi ni tẹ́lẹ̀, ó ti di 10,000 tí í ṣe dí mi. Wọ́n tágbára rẹ ò bá ti ká, sára jókòó jẹ́, má send message kan sí mi torí bọ́ send ẹ̀ ní dán lóhùn. Àhán. Wọ́n ní ìlú kì í lófin, kẹ́sẹ̀ ò tún wọ bẹ̀. Ìlú tó bá ti lófin, ẹ̀ṣẹ̀ kì í wọ̀ ńbẹ̀, kì í jà ńbẹ̀ o. Àǹfààní wo ló wà fẹ́ni tó wà ní public? Ìwọ náà máa jà àwọn àǹfààní fẹ́rẹ́fẹ́rẹ́, ṣùgbọ́n láǹfààní àti béèrè béèrè kankan. Àmọ́ tó bá fẹ́ béèrè nípa ìrìnàjò rẹ, owó ló fi béèrè, ó free kó béèrè ńbẹ̀ yẹn. O lè bá mi sọ̀rọ̀. Àbọ̀ fẹ́ bẹ̀ wá ńṣẹ́, owó ní ọ̀nà o, kì í ṣọ̀fẹ́ o. A bá wá bá ọ ṣiṣẹ́ tán, DHL ló fẹ́ fi gbé ní àbí mọ́tò, ó sanwó. Bó ṣe jẹ́ nìyẹn. Tẹ́ bá pe àwọn nọ́mbà yìí tí ò bá lọ, mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni, ṣùgbọ́n ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp ẹ̀. Ó yá, ẹ mú nọ́mbà, ẹ mú gègé yín kẹ́ kọ +2348032983298, +2348032983298. Hotline mi ni mo fi lẹ̀ yìí. Nọ́mbà yìí ó wà ní WhatsApp, ibẹ̀ ni kó ti bá mi sọ̀rọ̀. Gbà kan sí +2348133155111, +2348133155111. Sórí nọ́mbà méjèèjì yìí, tó bá ti pè tí ò lọ, bá mi sọ̀rọ̀ ní WhatsApp ẹ̀. Ìwọ tó fẹ́ tọ́jú ara rẹ nílànà ewé àtegbò, ìwọ ni kó pe nọ́mbà yìí. Ṣé ò ń gbọ́ mi yé? Mo fẹ́ kẹ́ ẹ sọ kíní kan tí mo lè ṣe fún mi, má torí ẹ pè mí, ní dán lóhùn. Ìní dáhùn, ìní dáhùn. I'm not useless. Má pè mí fún ohun tí ò ní ìtumọ̀. Ọ gbọ́? Ìwọ tó bá wà ní yàrá àṣírí, má béèrè ògùn ìbọn, má béèrè ògùn àdá, má béèrè òòka, má béèrè àjàtúká, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn má béèrè. Àmọ́ nǹkan táyé ẹni fi ṣe gbẹdẹmukẹ, béèrè. Ọ̀làlà ni o fẹ́ máa mọ̀ túmọ̀ rẹ̀ ni. Ìwọ sá ti join group yẹn, private group, ọ̀fẹ́ ló máa béèrè, a sì sọ ohun tó ṣe fún ọ. Á dára fún wa o, á yẹ wa o, kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Nọ́mbà Benin, ayé ẹgbàá yẹ mọ́dọ̀, +22954651928, +22954651928. Gbà kan sí +22954651929, +22954651929. Níbo lọ̀dọ̀ mi ní orílẹ̀-èdè Benin? Dégà kan ní, bí Túndé Motors, bí Túndé tí ń ta mọ́tò. Níbi ẹ̀yìn ọjà Dégà kan, ibẹ̀ gangan ni ọ̀dọ̀ mi. Fún àǹfààní ẹ̀yin tẹ́ wà ní Benin, Togo, Burkina, Niger, Manafi, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ fẹ́ ọṣẹ àtúndè ni, òǹyọ́nú ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni, àpòrò ọfà ni, ó wà nílẹ̀. Ìwọ tó bá ra ẹyọ kan fẹ́ mi ni, tó bá ra méjì trant mi ni, èyí tí jẹ́ pé 20,000 CFA lẹ́yọ kan. Tó bá ra méjì trant mi ni, tí ṣe 30,000. Àǹfààní tó wà nìyẹn lórílẹ̀-èdè Benin. Bó ṣe jẹ́ nìyẹn. Ó wà nílẹ̀ o. Àwọn èèyàn ń kó wìtìwìtì. Ẹ̀yin tí ẹ̀ ń sọ pé ẹ bá ń fi méjì lẹ̀, fi mẹ́ta lẹ̀. Ìwọ tó bá ti sanwó, wọn ò gbọdọ̀ fi nǹkan kan lẹ̀ fún ọ. Ìwọ tó bá sanwó, gbogbo ẹ̀yin tí ẹ wà lórílẹ̀-èdè Gabon, yóò bá yín lára mu, kò ní gbòdì lára yín o. Ayé wa o. Yóò sì yẹ wá kalẹ̀, agbára Ọlọ́run. Tiwa ò ní ṣòro ṣe o. Tó, ire o, ire o, ire kàbìtì nílé wa o.